Aláròye máa wí o.
Àjálù ńlá lágbo tíátà, òṣèré kan tún kú. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa, Dayọ̀ Adéwùmí, ẹni táwọn èèyàn mọ̀ sí Súlè Suebebe, jáde láyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024 yìí. Ìyàlẹ́nu ni ìròyìn ikú ọkùnrin náà jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìdí ni pé lóòótọ́ ni ara rẹ̀ kò yá, ṣùgbọ́n ọkùnrin náà ti gbádùn dáadáa tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń rò wípé ó ti yí kinní náà jẹ nìyẹn. Nítorí ọ̀pọ̀ èèyàn ló dìde ìrànlọ́wọ́ owó fún un lọ́dún tó kọjá nígbà tí wọ́n kọ́kọ́ ṣàfihàn rẹ̀ pé ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ńlá kan. Aláròye gbọ́ pé ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló dákẹ́ sí láàárọ̀ kùtùkùtù ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù yìí. Pásítọ̀ Adémọ́lá Amúsàn, ẹni táwọn èèyàn mọ̀ sí Àgbàlá Gabriel, ẹni tó ń sá sọ́tún sá sósì lórí ìwòsàn rẹ̀ látìgbà tí olóògbé náà ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn ńlá kan, ló túfọ̀ rẹ̀ fàráyé gbọ́ lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ kí olóògbé Súlè Suebebe ti jáde láyé ní ọsibítù kan tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílùú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, gbogbo ọ̀nà ni pásítọ̀ Àgbàlá Gabriel yìí gbà láti jẹ́ kí àwọn ẹlẹ́yinjú àánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun dìde ìrànlọ́wọ́ fún un nígbà tó wà lórí àìsàn, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn náà ló padà gbẹ̀mí rẹ̀ nígbẹ̀yìn. Ẹgbẹ́ òṣèré tíátà TAMPAN tí olóògbé náà jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ wọn ti bá àwọn ẹbí, ará, ọmọ àti ojúlùmọ̀ tí òṣèré yìí fi sáyé lọ kẹ́dùn èèyàn wọn tó jáde láyé. Lára àwọn fíìmù tí Dayọ̀ Adéwùmí tó tún fìgbà kan jẹ́ òǹkọrin jùjú ṣe kó tó kú ní àwọn bíi Ṣùkùṣùkù Bámbám, Pèrò Sọ́kọ̀, Aago Kan Òru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétí yín.